Ìfihàn orí 22. Ó sì fi odò omi ìyè kan hàn mí, tí ó mọ́ bí kírísítálì, tí ń ti ibi ìtẹ́ Ọlọ́run àti ti Ọ̀dọ́-àgùntàn jáde wá. Lí àárín ìgboro rẹ̀ àti níhà ìkíní kejì odò náà ni igi ìyè gbé wà, tí máa ń so onírúurú èso 12, a sì máa so èso rẹ̀ lí oṣooṣù. Ewé igi náà sì ni fún mímú àwọn orílẹ̀-èdè láradá. Ègún kì yóò sì sí mọ́, ìtẹ́ Ọlọ́run àti ti Ọ̀dọ́-àgùntàn ni yóò sì máa wà níbẹ̀, àwọn ìránṣẹ́ rẹ̀ yóò sì máa sìn ín, wọn ó sì máa rí ojú rẹ̀, orúkọ rẹ̀ yóò sì máa wà níwájú wọn. Òru kì yóò sì sí mọ́, wọn kò sì ní wá ìmọ́lẹ̀ fìtílà tàbí ìmọ́lẹ̀ oòrùn, nítorí pé Olúwa Ọlọ́run ni yóò tan ìmọ́lẹ̀ fún wọn, wọn ó sì máa jọba láé àti láéláé. Ó sì wí fún mi pé, òdodo àti òtítọ́ li ọ̀rọ̀ wọ̀nyí. Olúwa Ọlọ́run ẹ̀mí àwọn wòlíì li ó sì rán áńgẹ́lì rẹ̀ láti fi ohun tí kò lè ṣàìṣẹ kánkán hàn han àwọn ìránṣẹ́ rẹ̀. Kíyèsi i, èmi ń bọ̀ kánkán. Ìbùkún ni fún ẹni tí ń pa ọ̀rọ̀ ìsọtẹ́lẹ̀ inú ìwé yìí mọ́. Èmi Jòhánù li ẹni tí ó gbọ́ tí ó sì rí nǹkan wọ̀nyí. Nígbà tí mo sì gbọ́ tí mo sì rí, mo wólẹ̀ láti foríbalẹ̀ níwájú ẹsẹ̀ áńgẹ́lì náà tí ó fi nǹkan wọ̀nyí hàn mí. Nígbà náà li ó wí fún mi pé, wò ó, má ṣe bẹ́ẹ̀, ìránṣẹ́ ẹlẹgbẹ́ rẹ li èmi, àti ti àwọn arákùnrin rẹ wòlíì, àti ti àwọn tí ń pa ọ̀rọ̀ inú ìwé yìí mọ́, foríbalẹ̀ fún Ọlọ́run. Ó sì wí fún mi pé, má ṣe fi èdìdì di ọ̀rọ̀ ìsọtẹ́lẹ̀ ti inú ìwé yìí, nítorí ìgbà kù sí dẹ̀dẹ̀. Ẹni tí í ṣe aláìṣòótọ́ kí ó máa ṣe aláìṣòótọ́ nìṣó, àti ẹni tí í ṣe ẹlẹ́gbin kí ó máa ṣe ẹlẹ́gbin nìṣó, àti ẹni tí í ṣe olódodo kí ó máa ṣe olódodo nìṣó, àti ẹni tí í ṣe mímọ́ kí ó máa ṣe mímọ́ nìṣó. Kíyèsi i, èmi ń bọ̀ kánkán, èrè mi sì ń bẹ pẹ̀lú mi láti san fún olúkúlùkù gẹ́gẹ́ bí iṣẹ́ rẹ̀ yóò ti rí. Èmi ni Alpha àti Omega, ẹni ìṣáájú àti ẹni ìkẹyìn, ìpilẹ̀ṣẹ̀ àti òpin. Ìbùkún ni fún àwọn tí ń pa òfin rẹ̀ mọ́, kí wọn kí ó lè ní àǹfààní láti wá sí ibi igi ìyè náà, àti kí wọn kí ó lè gba àwọn ẹnubodè wọ inú ìlú náà. Nítorí lí òde ni àwọn ajá gbé wà, àti àwọn oṣó, àti àwọn àgbèrè, àti àwọn apànìyàn, àti àwọn abọ̀rìṣà, àti olúkúlùkù ẹni tí ó fẹ́ràn èké, tí ó sì ń hùwà èké. Èmi Jésù li ó rán áńgẹ́lì mi láti jẹ́rìí nǹkan wọ̀nyí fún yín ní ti àwọn ìjọ. Èmi ni gbòǹgbò àti irú ọmọ Dáfídì àti ìràwọ̀ òwúrọ̀ tí ń tàn. Àti Ẹ̀mí àti ìyàwó ń wí pé, máa bọ̀. Àti ẹni tí ó ń gbọ́ kí ó wí pé, máa bọ̀. Àti ẹni tí òǹgbẹ ń gbẹ kí ó wá. Ẹnikẹ́ni tí ó bá sì fẹ́, kí ó gba omi ìyè náà lọ́fẹ̀ẹ́. Èmi ń jẹ́rìí fún olúkúlùkù ẹni tí ó gbọ́ ọ̀rọ̀ ìsọtẹ́lẹ̀ ìwé yìí. Bí ẹnikẹ́ni bá fi kún wọn, Ọlọ́run yóò fi kún àwọn ìyọnu tí ó kọ sínú ìwé yìí fún un. Bí ẹnikẹ́ni bá sì mú kúrò nínú ọ̀rọ̀ ìwé ìsọtẹ́lẹ̀ yìí, Ọlọ́run yóò sì mú ipa tirẹ̀ kúrò nínú ìwé ìyè, àti kúrò nínú ìlú mímọ́ nì, àti kúrò nínú àwọn ohun tí a kọ sínú ìwé yìí. Ẹni tí ó jẹ́rìí nǹkan wọ̀nyí wí pé, nítòótọ́ èmi ń bọ̀ kánkán. Àmín. Máa bọ̀, Jésù Olúwa. Oore ọ̀fẹ́ Jésù Kristi Olúwa wa kí ó wà pẹ̀lú gbogbo àwọn ènìyàn mímọ́. Àmín.